Ṣe mí ní ká máa fèédú fọ́nà eruku wọnú ọbẹ̀ mi bí ẹni lógi ṣáná. Ọmọ ìyá àgbà, àwọn àgbà mẹ́ni mo jẹ́, ọmọdé tó mọ ọwọ́ ẹ̀ mo ń bá àgbà jẹun. Bẹ́ẹ̀ bá rí mi nígboro, bẹ́ẹ̀ bá mọ̀ kí mi, bẹ́ẹ̀ náà ká sí mi. Ẹ pè mí láfẹ̀ẹ́dù fọ́nà. Àfẹ̀ẹ́dù fọ́nà, fẹ̀ẹ́dù fọ́nà o. Bẹ́ẹ̀ bá rí mi nígboro, bẹ́ẹ̀ bá máa kí mi, bẹ́ẹ̀ náà ká sí mi. Ẹ pè mí láfẹ̀ẹ́dù fọ́nà. Ọ̀rọ̀ tó wà nílẹ̀, ọ̀rọ̀ gbogbo wa ní aláwọ̀ ara mọ́ra wa. Ìgbàkúgbà wa ti kọjá la, ibi ò bá ra rẹ̀ jọ ṣe dáadáa níbẹ̀. Ọmọdé tó mọ ọwọ́ ẹ̀ ó má bá gbà jẹun. Bẹ́ẹ̀ bá rí mi nígboro, bẹ́ẹ̀ bá mọ̀ kí mi, bẹ́ẹ̀ náà ká sí mi. Ẹ pè mí láfẹ̀ẹ́dù fọ́nà. Àfẹ̀ẹ́dù fọ́nà, fẹ̀ẹ́dù fọ́nà o. Bẹ́ẹ̀ bá rí mi nígboro, bẹ́ẹ̀ bá máa kí mi, bẹ́ẹ̀ náà ká sí mi. Ẹ pè mí láfẹ̀ẹ́dù fọ́nà. Àfẹ̀ẹ́dù fọ́nà, fẹ̀ẹ́dù fọ́nà o. Bẹ́ẹ̀ bá rí mi nígboro, bẹ́ẹ̀ bá mọ̀ kí mi, bẹ́ẹ̀ náà ká sí mi. Ẹ pè mí láfẹ̀ẹ́dù fọ́nà.
Ẹ̀wẹ̀só, ẹ̀wẹ̀só, ẹ káàbọ̀ sórí ètò tèní. Manitoba la wà, ìta la wà. Ẹ káàbọ̀ sórí ètò tiwa tèní, ètò tiwa tí ń jẹ́ Ìjẹ̀bú Descendants Association in Manitoba. Àwa ọmọ Ìjẹ̀bú ṣáà parapọ̀, ṣáà ṣera wa náà kan nílùú Manitoba, nílùú Ìjẹ̀bú, gbogbo Ìjẹ̀bú rè parapọ̀ amúra náà kan, à ń ṣe association. Ẹ̀yin ìbá wà ní Manitoba kéye tí ìjoin wa ṣìkẹ́ yára kẹ́ parapọ̀ mọ́ wa náà yìí. Èní ní ọjọ́ ìbí tiwa, èní làjọ̀dún tiwa. Ẹ wá bá wa parapọ̀ ní Manitoba ń bíbà. À ń ṣe àjọyọ̀, à ń celebrate ara wa ní ìlú Manitoba. Àwa ọmọ Ìjẹ̀bú, owó ni wá. Ìjẹ̀bú owó, Ìjẹ̀bú ayọ̀, Ìjẹ̀bú ìsinmi, Ìjẹ̀bú àwa là ń jẹ oríṣiríṣi oúnjẹ bíi ebìrìpò. Ẹ káàbọ̀ sórí ètò tèmi. Ọmọ Ìjẹ̀bú lèmi, Táyélolú Nọ́sákéwì lèmi ń jẹ́. Ìjẹ̀bú, ọmọ alárẹ̀, ọmọ bíbí ire èjì fowórà, ọmọ aṣàlẹ̀ jẹ́jẹ́, bó o ní lóbìnrin, ọmọ olúwàbí, ọmọ olú ìwà, ọmọ báńtà, ọmọ alárẹ̀, ọmọ alágẹmọ ọ̀tún yọ̀wọ̀ yọ̀wọ̀, ọmọ bẹ́ẹ̀pẹ̀ òjàmọ́ màá yá àwọn ohun míì tún ṣe. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ yára, ẹ yára, ẹ yára, ẹ tètè máa bọ̀, ẹ darapọ̀ mọ́ wa ní ìlú Manitoba. Ẹ máa bọ̀, ẹ jẹ́ ká ká lọ. Welcome to Ijebu Descendants Association in Manitoba.
Níbi tàtún jayé dé àti jayé jayé mọ̀lété. Késekése kéńkélété mo ti jayé jayé challenge o. Jẹ́lẹ̀ jẹ́lẹ̀.
Èwe gbòòrò, ṣé ti bẹ̀rẹ̀? Èwe gbòòrò, wọ́n á máa ní Ìjẹ̀bú rọ̀kọ Ẹ̀gbá, Ẹ̀gbá rọ̀kọ Ìjẹ̀bú, Ìjẹ̀bú rọ̀kọ Ìbàdàn, Ìbàdàn rọ̀kọ Ẹ̀gbá, Oǹdó rọ̀kọ Ẹ̀gbá, Oǹdó rọ̀kọ Ìjẹ̀bú, Ìjẹ̀bú rọ̀kọ Oǹdó. Dédé náà Yorùbá rí dédé wa. Ẹ jẹ́ á pawọ́pọ̀ ká ṣera wa lọ́kan ní ìlú àjèjì tá a wà yìí, nílé, lóko, lọ́nà. Ẹ jẹ́ á parapọ̀ ká ṣera wa lọ́kan, ká dira wa ní ọ̀ṣọ́, ká dira wa ṣùṣù lọ́kan, ká jẹ́ kí ara wa, ká mọ́ra wa dáadáa délédélé. Ìjẹ̀bú Descendant Association in Manitoba party là ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìjẹ̀bú ó wà ní ìlú Nàìjíríà, South West in Nigeria. The ọ̀gá àgbà, olórí gbogbo wa pátápátá ní Àwùjalẹ̀, Àwùjalẹ̀ of Ìjẹ̀bú Òde. A ní Àkárìgbò of Rẹ́mọ. Ọba Àwùjalẹ̀ ló jẹ́ ọba gbogbo wa tó ṣe gbogbo Ìjẹ̀bú lọ́kan. Nílé Ìjẹ̀bú jẹ́ ọ̀kan, ibi ẹ jẹ́ ká jẹ́ ọ̀kan. Ní Ìjẹ̀bú, a ní Ìjẹ̀bú Òde, a dẹ̀ ní Ìjẹ̀bú Rẹ́mọ. Lábẹ́ Ìjẹ̀bú Òde, a ní Ìjẹ̀bú Igbó, a ní Àgọ́-Ìwòyè, Òdògbolú, Ọ̀sọ̀ọ̀sà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ní Ìjẹ̀bú Rẹ́mọ, a ní Ṣàgámù tó jẹ́ headquarters, a ní Ìkẹ́nnẹ́ Rẹ́mọ, a ní Ìpẹ̀rù Rẹ́mọ, a ní Òde Rẹ́mọ, a ní Ògèrè, a ní Ìlíṣàn, àti ní Babcock University, up school.
Ọmọlá lọ́rọ̀ ẹlẹ́ àkùkù mẹ́gún wọ̀gbó ìbàrà rí ìgbà ló mẹ́gún wọ̀gbó Rẹ́mọ. Bó bá wù Jẹ̀bú àwọn òní rẹ̀ ní wíníwíní. Bó bá wù Jẹ̀bú àwọn òní rẹ̀ ní wíníwíní. Bó bá wù Jẹ̀bú afẹ́ni rẹ̀ tó kù ṣọdún àgẹmọ. Àfínjú Ìjẹ̀bú tí fọkọ rẹ̀ jápẹ̀nà. Ọmọdún mádé ọmọdún mọ́ṣù padì ìyẹ́jẹ́ ọmọ aládìí ìyẹ́ ògbógbò màgà. Adìyẹ gòrókùn ó gbó lélẹ̀. Ara òrókùn mẹ́bàárà òrò adìyẹ. Ọmọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ̀. Ọ̀yọ̀yọ̀ bọ́yọ̀ bọ́ torí ti ṣe ni ó lè pani. Ọmọ dúdú lé ò mọ bẹ́ẹ̀ ṣe níjọ́sí. Pupa tó mọ bẹ́ẹ̀ ṣe òkúkú sí nílé.
Ìjẹ̀bú bẹ̀rẹ̀ láti Ìjẹ̀bú Òde o, Àgọ́ Ìwòye, Ìjẹ̀bú Igbó. Ìdílé mọ́yé kẹsọ̀ Ìjẹ̀bú Ìmúṣin. Ìjẹ̀bú Àbìdí, Ìjẹ̀bú Ọ̀pẹ̀rẹ̀ o. Kọjá lọ sóhun Ìjẹ̀bú àtòdógún. Ìkẹ̀nẹ́ Ìrèké, Ìjẹ̀bú Àríwé. Ìṣàngá Olómù tó fi.
Telling me by the way, èmi ọmọ Ìjẹ̀bú, Ìjẹ̀bú ọmọ alárẹ̀, ayé wo la ò jẹ́ rí? Tell them, tell them, let them know, say wọ́n lè bá. Then they see us, then they emulate. Then one begin, they imitate. Maybe someday they go graduate. Many, many people no know how far Baba as e dey go. Owó lọmọ gbàgbé òṣì, Ìjẹ̀bú Àwùjalẹ̀, Ìjẹ̀bú ọmọ alárẹ̀, kékeré Ìjẹ̀bú o. Aha! Àwọn tó mọ̀ wá o. Àgbà Ìjẹ̀bú o. Àwọn alábòsí o. Ẹ̀hẹ́n, àríyá rẹpẹtẹ. Yeah. Come on. Ẹ̀hẹ́n. Lọ. Yeah. Aha. Ìjẹ̀bú jó, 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 jó dáadáa. Ìjẹ̀bú jayé ọba, jayé ọba. We don dey ball, we dey represent. Olówó lọmọ ṣe yóò wù, Ìjẹ̀bú lọmọ kò sóṣì. Ayé wo la ò jẹ́ rí? Tell them, tell them, let them know say wọ́n lé wọn lè bá. Ìjẹ̀bú Àwùjalẹ̀, Ìjẹ̀bú ọmọ alárẹ̀, kékeré Ìjẹ̀bú o. Come on! Àwọn tó mọ̀ wá o. Àgbà Ìjẹ̀bú o. Ẹ̀hẹ́n. Àwọn alábòsí o. Hey, Egbe. Ó pọ̀. Ó pọ̀, ó pọ̀.
Hello. Ẹ kúrọ̀lẹ́ o, mummies and daddies, aunties and uncles. Welcome to Ijebu Day 2024. Orúkọ mi ni Ọmọ́tókẹ́ Adétò. Welcome to the program. We are so sorry pé I'm very a little bit late, but we'll kickstart now. Please give a smile. You all look very beautiful, very amazing. We'll start very quickly by calling on Alhaji Rahim Ajayi. I don't know if he's here. Alhaji Rahim Ajayi. Okay, if he's not here, is Reverend Oluseyi Dairo around? Reverend Oluseyi Dairo. Okay, ẹ ṣé sir. Please put a round of applause for him. He'll be leading us in the opening prayers for the night. Please don't get tired. Ẹ bá a pàtẹ́wọ́ fún wọn. Thank you very much.
Ẹ jẹ́ kí a dijú or tẹríba, whichever one is better for you. Bàbá wa àti Ọlọ́run wa, dúpẹ́ lọ́wọ́ yín. A yìn yín lógo fún ọjọ́ òní tí à ń ṣe ayẹyẹ àwa ọmọ ìyá ilẹ̀ Ìjẹ̀bú. A dúpẹ́ pé a dá ọjọ́ ìní ọjọ́ pé. A dúpẹ́ fún ìbùkún yín, a dúpẹ́ fún ìfẹ́ yín. A mọ̀ pé kìkì ẹni tí Olúwa yọ nínú ewu, kìkì ẹni tí Olúwa pamọ́ ló yọ nínú ewu. A dúpẹ́ fún ìpamọ́ yín. A fi gbogbo ohun tá a máa ṣe níbí ní ìrọ̀lẹ́ yìí lé yín lọ́wọ́ pé ẹ máa gbé àṣàkóso. A fi gbogbo jíjẹ, gbogbo mímu tá a máa jẹ níbí, tá a máa mu, pé ẹ máa yà wọ́n sí mímọ́ ní orúkọ ti Bàbá, ní orúkọ ti Ọmọ àti ti Ẹ̀mí Mímọ́. A gbàdúrà pé èyí tá a máa ṣe lénìí kò ní jẹ́ àṣekẹ́yìn fún wa. A máa ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ sí. Lẹ́yìn ohun gbogbo, ògo, ìyìn àtọlá yóò jẹ́ tiyín ní orúkọ Jésù Olúwa wa. Àmín.
Thank you very much. Ẹ ṣé púpọ̀ púpọ̀. Ẹ jọ̀ọ́, ṣé Alhaji Rahim Ajayi ti wà around? Okay. Ẹ jọ̀ọ́, ṣé Alhaji Ibrahim Obileye ṣọ́ wà around? Alhaji Ibrahim Obileye. Tí any one of them tó bá sí around, ẹ jọ̀ọ́, téèyàn kan bá lè help wa pẹ̀lú Muslim prayers. Alhaji Balogun, ẹ bá a ṣá wọn látẹ́wọ́. Thank you very much. Ẹ lè gba this side.
صلوا على النبي الكريم. Alhamdulillah Rabbil Alameen. So we give thanks to Almighty Allah who brought us here together. And we glorify Him, we adore Him, we give praises to Him. So we are glad to be here today. We pray Almighty Allah be with us all and guide us through the program. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك إن شانئك هو الأبتر.
Thank you very much. Ẹ bá fún wọn látẹ́wọ́. Àwọn ọmọ Ìjẹ̀bú ọmọ wà very very lively. What's happening? Everywhere seems to be a little bit dull. Ẹ jọ̀ọ́, mo máa mix a little bit, then màá fi àwọn Ìjẹ̀bú díẹ̀díẹ̀ tí mo mọ̀ sí láàárín. So a máa briefly, a máa lọ sí national anthem. And thankfully, àwọn elders wa lọ́pọ̀ nílé mi, so wọ́n lè help wa very well pẹ̀lú Nigerian national anthem first. So please let's stand up for the Nigerian national anthem. Ẹ ṣé. A máa máa wẹnu yín o, ẹ má jẹnu o. Ẹni tó bá dẹ̀ gbà very correctly, a máa fún wọn lẹ́bùn ńlá. Please be upstanding, everybody. Thank you very much.
Much. Now we will switch very quickly to the Canadian anthem. Okay, we still have.
Where no man is oppressed, and so with peace and plenty, Nigeria may be blessed.
Thank you very, very much. Nítorí ẹ̀ ló ṣe dáa kéèyàn máa ní àwọn àgbà ní gathering. Wọ́n ní tágbà bá wà nílé, orí ọmọdé ò ní wọ́. So thank you very much. The Canadian anthem, please. Thank you very much. Ẹ jọ̀ọ́ ẹ fìdí kalẹ̀. So next time we'll go to the acknowledgement of our land. We, the Ijebu people, we acknowledge here on the Treaty 1 territory, and that Manitoba is located on the Treaty 1 territories and ancestral land of the Anishinaabe, Anishinaabe, Dakota, Denesuline, and Nehethop Nation. We acknowledge that Manitoba is located on the homeland of the Red River Métis, and we are thankful for the opportunity to be living here. So we have several dignitaries here, but before we move on to that, we'd like to thank everybody for coming. Ẹ ṣé o, ẹ̀wẹ̀só, ẹ̀wẹ̀só. Thank you very much for coming. Ẹ ṣé púpọ̀ púpọ̀. We have several dignitaries here, like I said. I don't have everybody listed, but I will call you as I see them one after the other. DJ, please give us some music. You can also use this time to network and try to pick one or two people around you. Get their name, get where they are from, láti Ijebu land. Ẹ lè get oríkì wọn, ẹ lè get village wọn, because a máa máa béèrè question shortly lọ́wọ́ yín about them.
Ìjẹ̀bú ọmọ alárẹ̀, Ìjẹ̀bú ọmọ alárẹ̀, àwa nílé gbọ́mọ sí, káwa má sì kú ọmọ wa nílẹ̀ yìí o, káwa má sì kú ọmọ wa lójúlé.
Ìjẹ̀bú Ìjẹ̀bú ọmọ alárẹ̀, ọmọ
Quickly into recognition of a couple of our dignitaries that are here. Tí bá miss out orúkọ yín, kò ń ṣàfojúdi o, bóyá mo kàn tí rí yín dáadáa ni. A fẹ́ kí amú first, amú greetings wá látọ̀dọ̀ olórí wa, Mr. Charles Obadina Oníkàkí pé ẹ ṣe tẹ́ dìde wá láti lè yín, taking your time. A dúpẹ́ pé wá bá wa jọ ṣe àjọyọ̀ wa lénìí. A lè fẹ́ recognize Deputy Minister wa, Uzoma Asagwara. Ẹ bá fún wọn látẹ̀wọ́ pé wọ́n ṣe ọyẹ́ wa sí. Very quickly, I'm going to recognize Elder Yinka and Wanda Opanubi. Ẹ ṣé mommy, ẹ ṣé daddy, for taking our time to be here today. We appreciate you. Chief Jim Ogunaiki, thank you very much, sir, for being here. Alhaji and Alhaja Tijani, ẹ ṣé mà, ẹ ṣé sir. A kí yín very well. President Vera Kelly, my very own president, thank you very much for being here. Mrs. Bumi Ogundipe, the president of Ẹgbẹ́ Ọmọ Yorùbá, ẹ ṣé gan-an mà, a rí yín, a dúpẹ́ lọ́wọ́ yín. Dr. and Mrs. Lano. Dr. and Mrs. Lano, thank you very much for being here. Oyo descendants, a rí yín, Ẹ̀gbá descendants, ẹ ṣé for the support. Thank you very much to the Ajorosun descendants, the Ondo Kingdom, Ijesha Kingdom, the Oka Kingdom, the Ekiti Kete Kingdom. Thank you very much for being here. The Okin Cultural Association, we appreciate you for being here. And to every one of us that were we say thank you so, so, so very much. If I haven't mentioned your name, I will get to you very soon. Forgive my ignorance. Eko, our Eko, thank you very much. Eko people. Our Eko, because Ikorodu ni mí, yeah, and also Ijebu. So, I need mix. So, special recognition for our Eko tó wà níbí. Extra plate of food for them. Thank you very much again. So we will move very quickly. Sorry, if you're a volunteer in the house, please, ẹ jọ̀ọ́ bá lọ sẹ́yìn, ẹ lọ bá Minister, sorry, I saw Minister Uzoma and I was going to say Minister Giwa. Thank you very much, Deputy Premier, for being here as well. We recognized you earlier. Hey, John, if you're a volunteer here, please go and meet Mr. Giwa. I think he's somewhere at the back. He's waiting for you. Thank you. Ẹgbẹ́ Ọmọ Yorùbá Group, I don't know if you're ready for your presentation.
No. No.
If not, we'll move on very quickly. Like I said earlier, I might switch between Yoruba, Ijebu, English, so ẹ jọ̀ọ́ pardon me there. So we'll move on to the inauguration of and swearing in of the IDAM executives by Uncle Buki Shonubi or Mrs. Buki Shonubi. Please, if you're here, come forward. Buki Shonubi. Thank you very much. Ẹ jẹ́ bá wọn ṣá wọn látẹ̀wọ́. Ìjọba rí ọmọ Ìjẹ̀bú. Ẹ wò wọ́n látòkè délẹ̀, ẹ rí wọ́n ṣe hot. Please. From head to toe. All look very on point. Please, ẹ jọ̀ọ́ bá fún wọn lórí tó máa fi jó wọlé.
Ayé wo la ò tẹ́ rí? Tell them, tell them, let them know say wọ́n lè wọ́n lè bá.
Money spending.
Dem dey see us and they emulate. Dem wan begin dey imitate. Maybe someday dem go graduate. Many, many people no know of our Baba.
Ẹ ṣé gan. Ẹ̀wẹ̀ sóè. I'm happy to be here today. Okay, inú mi dùn láti wà níbí lẹ́nìí. Wípé nǹkan tá a rò ó ti wá di nǹkan tó ṣẹlẹ̀. Inú mi dùn gan. Mo lè fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa. Because ìgbà tí èrò yẹn wá, a jọ bá àwọn àgbàlagbà. Nígbà a máa ní èrò báyìí lọ́kàn, wọ́n dẹ̀ ní pé èrò tó dáa ni. Báyìí la ṣe máa ṣe, báyìí la ṣe máa ṣe.
A dẹ̀ tẹ̀lé gbogbo nǹkan tó sọ fún wa nítorí la ṣe wà nígbà ilé ni. Ẹ ṣé gan. So nígbà tí a bẹ̀rẹ̀, àwa òkòkè a yan ad hoc committee láti ṣe àgbékalẹ̀ ẹgbẹ́ wa. Àwọn ad hoc committee yẹn wọ́n ṣiṣẹ́ tó pọ̀ gan. Nítorí tí ò bá sí ad hoc committee, a lè jókòó sí ibà ilé ni. Nínú ad hoc committee yẹn la ti wá yan electoral committee, INEC, bá ṣe pè lọ́dọ̀ ní ọ̀dọ̀ wa. But INEC tiwa kò sí Jẹ̀gá ń bí báyìí, kò sí Olúbibẹ̀, kò sí gbogbo àwọn yẹn ń bí. Gbogbo ètò yẹn ó lọ bó ṣe yẹ kó lọ. A dẹ̀ ti wá ní EXCO, àwọn aṣojú ẹgbẹ́ tá máa fi wọ́n wọ̀n ní èní tọ́lẹ̀ bá máa bá iṣẹ́ yẹn lọ. Ìgbà tá ti yan àwọn aṣojú ad hoc committee, àwọn náà ti jókòó, àwọn náà máa jẹ́ bí onígbìmọ̀ fún àwọn aṣojú ẹgbẹ́. Nǹkan tá a ṣe wà nílé ní nìyẹn. So.
Sọ Yorùbá part of it ní gbé àkóso ẹgbẹ́ sílẹ̀. So you see, he's better, far better than I am. Thank you very much, Mr. Buki Shenubi. So right now, DJ will give us a little bit of very lovely Ìjẹ̀bú. Àwọn orin tó máa jẹ́ ká spend owó. Because fẹ́ ká ẹ̀wọ̀n káwọn Ìjẹ̀bú aláìka máa ṣe làwùlà, ká máa kówó jáde, ká máa blow owó, right? So àwọn orin tó máa jẹ́ ká kàn máa tẹ owó anyhow. Ẹ má worry, kò sẹ́ni tó máa mú wa ń bí a save. So àwọn orin yẹn máa play ẹ̀, but while orin yẹn go on, we will choose a leader per table because we'll be doing some quizzes, and tá bá ṣe quiz yẹn, Deputy Premier, ẹ má jáyà, any two solid people around you, so you're fine. So a máa ṣe quiz very shortly. So ẹ choose leader. Tá bá ti débẹ̀, ẹ máa pick one of these lọ́wọ́ mi, then ẹ fún mi ní màá fún yín question and ẹ dẹ̀ down answer yẹn. Then table yín máa get present. So very soon I'll be coming around to share this. You pick one and then we'll ask you questions and hopefully you'll be able to answer and get that prizes. So, àwọn orin tó máa jẹ́ ká bínú máa náwó ṣe get. Thank you.
By the way, èmi ọmọ Ìjẹ̀bú, Ìjẹ̀bú ọmọ alárẹ̀, ayé wo la ò jẹ́ rí? Tell them, tell them, àgbà Ìjẹ̀bú o, àwọn alábòsí o, àríyá rẹpẹtẹ. Come on. Wọlé wọlé bá Ìjẹ̀bú Àwùjalẹ̀, Ìjẹ̀bú ọmọ alárẹ̀, eré Ìjẹ̀bú o. Àwọn tó mọ̀ wá o. Àgbà Ìjẹ̀bú o. Àwọn alábòsí o.
Next table, Uncle. Number 2, 20. Ijebus are known, this one is natural. Ijebus are known as socialites, people of high integrity and hard work. Is this true or false? Question cancelled because everybody answered for you. True, thank you very much. That is so, so natural to the Ijebu people. So, mommy, it's your table next, man. Number one. What is the capital of Ogun State? State and capital. Abeokuta. Thank you very much, sir. I don't have a number 20. Jẹ̀gá ti wọ bí o. Okay, choose another number. Number 5. Ah, that number 5, I've set for you. That number 5 is for the elders. I think we should reserve it for them. They would know that one. So, sir, I will take the question. The Ijebus are famous with traditional festivals. Mention one of them. Because that table is for the elders, I'll say mention five of them. Look at the people seated there. They will know all five easily. Please, can I have the roving microphone? The wireless microphone? Can we have the mic? Our traditional festivals, tó máa ń ṣe ní Ìjẹ̀bú land. Ojúde Ọba, correct? Number two, sir? Egungun, very, I told you, the elders table, what do you expect? Ẹ fún mi lẹ́yọ kan sí, sir. Agẹmọ, very, very correct. Thank you very much. Ẹ máa fún wọn lápàtà. Okay, so we'll move back to the next table. Okay, no. Kind of. Ẹ dárúkọ ọba méjì from Ijebu land and their title. Ọba méjì from Ijebu land and their title. Okay, kí lorúkọ wọn though? Okay, Shoppers. Okay, what's the second one? Sir? Ọ̀sọ̀sà. Kí lorúkọ wọn? That's Ọba Alátiṣe. Thank you very much. I have Awujale of Ijebuland, Akinniku of Remo, Orimolusi of Ijebu-Igbo, Ebumawe of Ago-Iwoye, Moyegeso of Itele, Oloru of Owu Ijebu. Thank you very much. So, what table is next? We have this table. 18, 13, 13. Thank you very much. The name of a man, of an Ijebu man who built the first TV station in Africa and the first stadium in Africa. So any local first stadium and first TV house. Thank you very much. Ẹ bá fún wọn látẹ̀wọ́. Ó dà pé table tí mo stop sí ni. Sorry, Daddy, ṣé mo dé table yìí? That's the answer. Obafemi Awolowo. Is that correct? Thank you very much. Okay, so very quickly, I have my brother here, Royal Sax. He's a genius when it comes to the sax. Whenever he plays, people just want to spend money. So get ready to bring out your wallets and let's give him some time to mesmerize us. Thank you very much, Royal Sax.
If you marry taxi driver, I go mad. If you marry taxi driver, somebody money, ẹ bá mi sọ fún baby yẹn kó má máa lọ o. Torí pé fàájì tẹ́lẹ̀ làwà dòdò dòdò. Ẹ bá mi sọ fún baby yẹn kó má máa lọ o. Torí pé fàájì tẹ́lẹ̀ làwà. Ẹ bá mi sọ fún baby yẹn kó má máa lọ o. Torí pé fàájì tẹ́lẹ̀ làwà. Ẹ bá mi sọ fún baby yẹn kó má máa lọ o. Torí pé fàájì tẹ́lẹ̀ làwà. Ẹ bá mi sọ fún baby yẹn kó má máa lọ o. Torí pé fàájì tẹ́lẹ̀ làwà. Sisi jọ̀wọ́ kó má máa lọ o. Ọmọdé ṣe mí sisi mi dà o. Dúró sí kò gbé mi sáyà. Kó wá fi ìfẹ́ tútù sọ́kàn mi o. Ẹ bá mi sọ fún baby yẹn kó má máa lọ o. Ọmọdé ṣe mí baby mi dà o. Òtútù mú
Wọ́n jẹ́ wọn sí bí wọ́n ṣe ń wọlé wọlé.
Thank you very much. Ẹ bá mi fọwọ́ tó dáa. They did so well. It's good when you see young kids, doing tó ń gbé àṣà wa lárugẹ. Thank you very, very much. The Ẹgbẹ́ Ọmọ Yorùbá Junior Team. So very quickly, Uncle Buki Shonubi, are you ready? But before then, tí a bá ní ẹni tó gbọ́ stage, step one beside you and beside you. Thank you very much. Okay, so game ta fẹ́ play, ẹ bá fún wọn lẹ́tí o. Ẹ mọ̀ pé mi ò gbọ́ Yorùbá àti Ìjẹ̀bú very well. Mo accept, but àwọn professional ni wọ́n. So mo máa bèrè question yẹn ní Yorùbá or English. Àwọn máa fún mi ní Ìjẹ̀bú version yẹn. So for instance, ẹ máa sọ, ẹ máa kàn introduce ara yín. Ráńpẹ́, ẹ ní mix English or òyìnbó or Yorùbá o, pure Ìjẹ̀bú. Orúkọ yín, part of Ìjẹ̀bú 31. Then ẹ máa wá sọ the year 2024, ẹ sọ Ìjẹ̀bú ẹ̀. A very easy question.
That is clappable. Ẹ bá mi fún wọn látẹ́wọ́.
Ẹ ṣe mi dúpẹ́ o. Orúkọ tèmi Olúwọlé ọmọ Adéọlá Oyènìkan, ọmọ ògbókò àlàsà, ọmọ apàjẹpà kẹ́ẹ̀kẹ́, ọmọ rí gbàkújalẹ̀, ọmọ láàní gbadé ìbò bàbọ̀, ọmọ àkẹsọ́ baálẹ̀ ọjà, àkẹsọ́ kàjàgbé, ọmọ pẹ̀lú èlùwà ìpẹ̀rù ti rẹ mọ́. Ọdún rosọ yẹn ṣe sọ ní ìbò ilé túmọ̀ rẹ̀ lè pọ̀rọ̀.
Èyí tẹ̀tẹ̀ ṣíṣe ẹ ti pass. Ẹ bá mi fún wọn látẹ́wọ́. Thank you very much. Àǹtí tọ́ ní ìsìn dandan yóò ní le púpọ̀. Mo kàn fẹ́ kẹ́ describe nǹkan tẹ́ ń wọ̀ from head to toe ní Ìjẹ̀bú language. Ẹ máa start pẹ̀lú orúkọ yín àti ìlú tẹ́ ti wá níjẹ̀bú.
Okay. Orúkọ tèmi rí Abímbọ́lá ọmọ Adékọ̀yà ní Mọ́bálùfọ̀n Ṣípàkéèlè. Irun rí wọ̀wé, òun wọ́n ń pè ní búbù ní Yorùbá. Irun dèrè ríwèé, ká pè ní fìlà, ilé pèjọ wà yẹn lẹ́nu. Bàtà náà rò wà àtẹ́lẹsẹ̀. Ṣé mo gbìyànjú?
Ẹ gbìyànjú, ẹ bá aṣáwọ̀ sátẹ̀wọ́. Ẹ jọ àwọn tó wà in charge of oúnjẹ, ẹ bá ṣe extra portion fún wọn, ẹ jọ. Thank you very much. So Uncle Bukky Ṣónúbi, ẹ bá fún wọn látẹ́wọ́. Àwọn ní ìṣẹ̀dá. Àwọn kan ti rí wọn lẹ́yìn, wọ́n ti fún wọn ní àkáǹtì aláàfin.
Ẹ ṣé gan. So at this stage, we would like to introduce our EXCOs to everybody and we do our swearing in. The chairman of the electoral committee is not available, and I'm standing in for him. I'm part of the committee, so I'm standing in for him, and he will be showing us our EXCOs. And take it from there. On behalf of the chairman of Electoral Committee, Mr. Dolamo Michael Ayola, who is unable to be with us today due to circumstances beyond his control, I extend his greetings. It is my distinct honor and privilege to stand before you as the chairman, tasked with the significant responsibility of swearing in the newly elected executives officers of our association. We gathered here today, united by our shared heritage and values, to celebrate a new chapter in our association's journey. The election process has been a testament of our commitment to the democratic principles, fairness, and transparency. Each candidate demonstrated remarkable dedication, and I commend all of them for their willingness to serve. Today, we formally entrusted the leadership of our association to the individuals who have shown exemplary dedication, vision, and integrity. These new executive officers have been chosen not just by the vote casted, but by the collective confidence and trust of our community. We will now proceed with the oath taking. I would like to extend my heartfelt congratulations to the newly elected officials. Your roles come with great responsibilities, and I'm confident that each of you will rise to the occasion, guiding our association towards greater achievements and fostering a sense of unity and purpose. Please join me as we introduce our new executives. I'd like to call on Charles Obadina, the president of the association. Charles Obadina. Next on the list is Olawale Badmus, Vice President. Next on the list is Idris Ogunbadejo, Secretary of the association.
Next on the list is Temitope Oladapo, Assistant General Secretary.
Torí náà, ọmọ bá jẹ̀bú relé, ọmọ alárẹ̀ o. Mo máa lọ jẹ̀kọ́ ọkọ rẹ o, ọmọ alárẹ̀ o.
And we call on Olusoji Ogunbekun, Financial Director.
Ìjẹ̀bú dára wọ́n sì rẹwà. Ìjẹ̀bú gbayì wọ́n gbafẹ́.
Also, I'll be calling Olateju Ogunfowora, the Treasurer. Oluwatoyin Oluwole, Welfare Director.
Ọmọ alárẹ̀, alárẹ̀, alárẹ̀. Ọmọ alárẹ̀,
There was a mess up there. Oluwatoyin Olaide, Social Director. And we call on Oluwole Oshineye, Welfare Director. And the last but not the least, we call on Giwa Oluseye Yusuf, Publicity Director.
Torí pé kékeré Ìjẹ̀bú. Owó ní, owó ní, owó ní, owó ní, ọkùnrin Ìjẹ̀bú. Owó ní, owó ní, owó ní, owó ní. Torí náà, mo máa bá Ìjẹ̀bú relé. Ọmọ alára o. Mo máa lọ jẹ̀bú ọkọ rẹ o. Ọmọ alára o. Bàbá Ìjẹ̀bú relé. Ọmọ alára o.
So these are our new executive. I believe we know them already, and if we're not, we can get to know them now, and we'll be seeing them around in all our gatherings. So we're going to do the swearing now. Because of time, we have to do this together. So you raise your right hand and you repeat after me. Hi, put your name, please. Do solemnly swear to faithfully execute the duties of my office as you put in your position now, to the best of my ability. I pledge to uphold the values and mission of our association, to serve with integrity, transparency, and dedication. I commit to fostering unity, promoting our cultural heritage, and working tirelessly for the betterment of our community. So help me God. Thank you very much. So before I leave the stage, I would like to also recognize the effort of the Electoral Committee. I'm one of them. The Electoral Committee members are Dolamu Michael Ayola is not here today. He was the chairman. Next on the list is Adejoke Falola. Adejoke Falola, are you here? Maybe she's not yet here. We have Abimbola Olanrewaju. Can you stand up for recognition, please? Okay, up next on the list is Ahmed Balogun. And we have myself, Buki Shenumi. Thank you very much.
So we invite our Honorable Deputy Premier to present the certificate of office to our President, Mr. Obanina. Thank you very much. Please, where's the certificate quickly? Thank you very much, photographer. They need to run quickly. Our deputy minister is leaving. Sorry, deputy minister.
It is my absolute honor. I wish I could stay with all of you, and I apologize that I have to leave. I have to now get to Assiniboine Park.
For another event, but I'm really, really honored to be here for such a special inaugural occasion. And I want to thank you and congratulate the newly elected executive. Congratulations to each and every one of you. Yes, let's show our appreciation. It takes a lot of work. I want to present this to you, certification of commendation. I wish you all the best, and I want you to know that our government, our provincial government is behind you and is with you. And it's so important that you know that we want to support the community and work with you to make future events and efforts a success for generations to come. So congratulations. Thank you for your leadership. And we'll talk very soon.
Thank you very much. On behalf of the Ijebu Descendants Association, newly executive EXCO, we say a very big thank you for coming. Thank you, DJ.
And I'm going to give the mic to Sister Olaide. Wọ́n lè bìnrin kí tó uneasy, they say lies the head that wears the crown. One, two, go. Òdèrè làmúre, ó yá, òdèrè làmúre o, ẹlẹ́dàá wa, orí wa, káwa má ṣiṣẹ́, pẹ́pẹ́yẹ òkú, ṣóǹgbómi ṣe, ṣóǹgbómi ṣeré o, ṣóǹgbómi ṣe mú, ó yá, òdèrè làmúre, ó ti yá, òdèrè làmúre, ẹlẹ́dàá wa, orí wa kó ṣọ́ wa bọ̀, káwa má ṣiṣẹ́, pẹ́pẹ́yẹ ìkó, ṣóǹgbómi. Bàbá wa fọ èmi àrò fi ṣe.
Tá a bá ń ṣèdè Ìjẹ̀bú, èmi bàbá Ìjẹ̀bú mo ti gbé ẹ̀rù dé fún yín, ẹ ó jó, ẹ ó kọrin. Ta ló fẹ́ kọrin Ìjẹ̀bú lónìí?
Mr. Kofi, are you ready? If you're not ready, Mr. President, are you still able to address us?
Ẹ̀wẹ̀ so, I want to thank every one of us that are here tonight for the honor that you have done us to be here. I want to greet all three elders that are here tonight, all the community leaders, invited guests, ladies and gentlemen. It is an honor for me to stand before you this evening to welcome you to this special inaugural day event put together by the Ijebu Descendants Association in Manitoba, also known as IDAM. The Ijebus, as so-called, do not need much introduction. We are the people from the Yoruba Kingdom in the southwestern part of Nigeria. We have been around since the 15th century, and the ruling dynasty was founded by Obanta. That's why they always say Ijebu Omobanta. The Ijebus are diverse in nature and I believe to be the largest ethnic group in Nigeria. The Ijebu Descendant Association in Manitoba is a child of destiny. Every generation, according to Frantz Fanon, must, out of relative obscurity, discover its mission, fulfill it, or discard it. In fulfilling our mission, the Ijebu people as a group met for the first time and were hosted by our indefatigable elder, Elder Yinka and Wanda Opanubi, with about 36 attending members, both physically and virtually, on the 22nd of October 2023. After a series of meetings, first elections into elective positions were held. That was in March 17, 2024. The results were announced shortly thereafter. There and then, the executives to pilot the affairs of the association were elected for the next 2 years according to the Constitution. Fast forward to 3 months, the Ijebu Descendant Association in Manitoba, IDAM, has grown numerically to over 200, 234 members at the last count. I think you should be very proud of that. This is by far the largest community of social-cultural groups from Nigeria to date here in Winnipeg. We would like to appeal to all our people who are there still sitting on the fence to join hands in fellowship with us in love and unity, and by supporting association goals, objectives, and also yielding themselves by participating in association meetings and events. The goals of this association at inception are highlighted as follows. Number one, to promote Harmony, unity, love, and peace among ourselves through dialogues and consultation to project our culture, our heritage, tradition, our food, way of dressing, and our dynamic ways to the world. Number three, to encourage patronage in business, trade, commerce, and supporting strategic growth for business expansion and building a prosperous community. Number four, to promote the ideas of networking among our children and to inculcate in them the tenacity, the doggedness, and the progressive ideas of which Ijebu have in their DNAs. As we increase numerically, we hope to mirror our annual event in future after the colorful Ojude Oba Festival by way of creating age groups called Regbe Regbe in order to showcase our colorful grandeur, our rich cultural heritage, delicious cuisine, and dressing to the world. We will not be here without the great works done by every one of you, most especially our ad hoc committee. On behalf of the executives and myself, I want to say a big thank you to every one of you for your time, your commitment, and finances in period leading to registration of IDAM, banking, constitution drafting, and other related duties that you did. We are eternally grateful to you and we still solicit more of your unwavering support in different ways. In few days from now, there will be the tendency to forget what we have done here. But what we must not forget are the sacrifices, the labor of the past and present Ijebu heroes who went above and beyond in their quest to bring civilization to their community and Nigeria as a whole. This is Chief Obafemi Awolowo's cap, the original cap worn by Chief Obafemi Awolowo. We have this from our Baba, Elder Okabemi. This is the cap Baba Awolowo wore. We must not forget an Ijebu man from Ikenne-Remo, the late sage, Chief Obafemi Awolowo, 1909 to 1987. He was the first premier of the Western Region and the Federal Commissioner of Finance. As the premier of the Western Region, it was his government that brought the first television station in Africa to Nigeria in 1959. His government introduced free education at all levels, free health care services. He built the Liberty Stadium in Ibadan, built the University College Hospital UCH in Ibadan, established the University of Ife, now renamed Obafemi Awolowo University. Also established the Odua Investment and the Cocoa Boards, and so many others. We must not forget those works that he did. He was responsible for much of the social legislation that made Nigeria a modern nation. He was the first individual in modern era to be named as the leader of the Yorubas. We must not also forget the contribution of another Ijebu man from Ijebu, Chief Mike Adenuga, as the first Nigerian to single-handedly own an oil mining and telecommunication company, Glo. They are all Ijebu. We must not forget the great feats and giant strides Ijebu people have made in field of science, education, commerce, industry, sports, music, and so on. We will not forget the contributions of the Nobel laureates Wole Soyinka, Tai Solarin, Otunba Balogun Shubomi, Anthony Joshua, Tobi Amusan, Whiskey, and so on, to the economic growth and development of Nigeria. We are proud of them, and so we are proud of you too, in every endeavor that distinguishes you by the desire to contribute to the economic and community growth of Canada. We are eternally grateful to all our donors and sponsors of this event. We are overwhelmed By the magnitude of your support, materially and financially. Your support is very crucial to the success of this event, no doubt. Also, we'd like to thank all our volunteers and partners who gave time to assist in cooking the delicious ikokore this morning, and all those who assisted us in other areas of logistics. We say a big thank you to all our invited guests, either members, friends, colleagues, and other social cultural groups that are here tonight. We are all indebted to you for finding time out of your tight schedule. And it's very heartwarming for us. Inaugurated team take up the challenge. Without your cooperation, unity and love, nothing can be achieved. We therefore solicit for your support in lifting this association to an enviable height so that we can jointly put together a peaceful, vibrant, and prosperous community. Thank you very much.
Ẹ̀pà wà oríṣiríṣi, so anything tẹ́ bá fẹ́ ẹ kàn náwó sí wọ́n á fún yín. So ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti table yẹn all the way down, then I move here and here. But ẹ jọ, àwọn elders wà around wa, so elder tó bá fẹ́ ready láti jẹun, ẹ lè dìde automatically ẹ take.
Àwa Ìjẹ̀bú ló wà arójòjòyè, ọmọ àwúre fàṣẹbánú, ọmọ olówó joyè méjì pọ̀, ọmọ afọwọ́ bí ẹni fọ́yàngàn, ọmọ arígbá ńlá gun wọ́n ní wá Ìjẹ̀bú, ọmọ àfìdí tẹ̀pọ̀ mọ́lẹ̀. Iṣu mẹ́fà ṣáá ní Ìjẹ̀bú ní wọ́n ta méjì, wọ́n jẹ méjì síkùn ara wọn. Òrìṣà tí wọ́n fi méjì tó kù bọ, ọmọ ohun ṣe ní ọ̀yọ̀yọ̀ ọ̀yọ̀yọ̀ máyọ̀ máyọ̀ mọ́, ohun ṣe ni kò lè pa ní. Ó yẹ ẹ jẹ́ a ká lọ kí wọn ní Ìṣàgá Olówu. Mo kí gbogbo ọmọ Rẹ́mọ pátápátá. Tí ẹ bá ń gbọ́ mi, Olúwatósìn ló ń kí yín. Ọba Babátúndé Àjàyí Àkárìgbò ní kí yín ní tilé toko. Ṣèbẹ́yìn lọ́mọ Ṣàgámù, ọmọ ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ tí kì í jẹ ọ̀gẹ̀dẹ̀ gbagbà. Ṣèbẹ́yìn lọ́mọ ìlúlù mẹ̀dẹ́mẹ̀dẹ́, ọmọ egúngún, ọmọ agẹmọ. Ṣèbẹ́yìn lọ́mọ Ẹ̀gbá pẹ̀sẹ̀ ọ̀sẹ̀, ọmọ ọba lùfọ̀n, ọmọ ìmọ́lẹ̀ tó torí ọmọ rẹ̀ sódò, ọmọ ire àkó ẹ̀dẹ, ẹ̀gbọ́n ire akó ẹ̀fà, èkúrú àrímọ́yọ̀, èbìrìpò lónílé Rẹ́mọ. Ibi ó bá dẹ́bọ lògùn sí, àgùntàn ni yóò gbà. Ìjẹ̀bú o, Ìjẹ̀bú o, Olúwatósìn lèmi jẹ́ táyé lóméjì ará Ìṣokùn, omidan arẹwà, ọmọ akọ̀wé, ọmọ Ìjẹ̀bú alárẹ̀, ọmọ àdórò òkè, ọmọ orímọlúsì ní Ìjẹ̀bú Igbó, ọmọ alùfọwọ́ rẹ̀ ṣe tẹ̀jẹ̀tẹ̀jẹ̀, ọmọ Ìjẹ̀bú o, owó ni èbìrìpò Ìjẹ̀bú o, owó ni àná Ìjẹ̀bú o, owó ni abẹ́rẹ́ Ìjẹ̀bú o, owó ni. Short of the right back Manitoba. Thank you very much.
Thank you very much. Wọ́n ṣe ń kì wá orí mi wú, but wọn ò mú wallet mi dání bí, so nítorí mi ṣe lè náwó fún wọn but.
Adúlé ọmọ ẹgbẹ̀gbẹ̀ ìṣọ́. Àtúrírà lálẹ́ Badmus bíbí. Wọ́n ní pé ìta láwa, ìta láwa. Babaláyé ló ní tèmi.
Olúwọlé, Olúwọlé, Ọ̀sìnmẹ́yẹ, Olúwọlé, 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 Olúwọlé. Rítà tó bá fẹ́ Olúwọlé, Ọ̀sìnmẹ́yẹ, Olúwọlé, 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 Ọ̀sìnmẹ́yẹ, Olúwọlé. Aráyé má pa kádàrá ẹ̀dá. Olúwọlé. Ọ̀pẹ ní so èkùrọ́ orí àgbo, èkùrọ́ orí àgbo, àgbóhùn èkóró. Àkọ́kọ́ jáwé kí pépé. Pépépé. Pàrẹ́pẹ́. Let's go. Ọba tó ṣoore fún mi. Ọba kan má ti kà lẹ́yìn. Adúró pọ̀npọ̀npọ̀n lẹ́yìn aṣòótọ́. Wá ronú ibi rárá. Ilẹ̀ is merciful God. Ọdúnlẹ́rọ ní tèmi wá tàtà. Dayọ̀ tí wá ní àṣírí Dayọ̀. Dayọ̀ ìgbẹ́ tó ṣe. Ọ̀rọ̀ wá di láti rẹ̀ náà. Ọ̀rọ̀ mi lọ́gbọ́n lóluwà. Tó wá níbẹ̀ máa ní bóyá inú mi dùn torí mo lọ́jọ́ rò ní. Amúlùdùn inú mi dùn, amúlùdùn inú mi dùn. Bóyá amúlùdùn inú mi dùn, amúlùdùn inú mi dùn. Àní inú mi dùn torí mo lọ́jọ́ rò ní. Inú mi dùn wípé congratulations, bàbá ọmọ rẹ̀ wá nílẹ̀. Inú mi dùn. Mo bá jẹ̀bú lélẹ̀ ọmọ alárẹ̀. Ìjẹ̀bú báyìí wọ́n bá fẹ́ ọmọ alárẹ̀. Láwùjọ. Bóyá wọlé lórí tèmi. Afọwọ́yé mo bá ròde. Kílẹ̀ wí? Ooo. Ooo. Ẹni rere mo bá ròde. Ooo. Ooo. Ní tèmi ní tèmi o, mi ò lè máa sí ibi ọ̀tẹ̀. Ní tèmi ní tèmi o, mi ò lè máa sí ibi àbòsí o. Láíláí kò tẹ̀lé ènìyàn aláti yé o. Aláti yé o. Àní láre láre mo bá ròde. Ẹni rere mo bá ròde. Àwọn lórí tèmi. Ènìyàn bá dúpẹ́ láwùjọ. Lórí mo bá ròde. Wọ́n wà bàbá ètò lọ́tọ̀lọ́. Wọ́n sì lè just lórí tèmi. Wọ́n wà bàbá ètò lọ́tọ̀lọ́.
So orúkọ mi ni Tèmítọ́pẹ́ Òtúbúṣẹ̀, ọmọọba Tèmítọ́pẹ́ Òtúbúṣẹ̀ from Gbélébùwà family. I'm here to talk about AjoPro today. So AjoPro is a platform that helps you save for Your different goals and milestones. For example, let's say you want to save towards a particular project. For example, you want to go on a vacation, or maybe you want to buy your house, or you want to save up for, say, you want to start up a business, or any project whatsoever you want to save towards, AjoPro is going to help you to achieve that purpose.
I've heard great things about AjoPro, and I know they're doing very well. So please sign up, download the app, and get started. We'll move on very quickly. I still have my quiz for the strong Ijebu people.
To our MC. Please, can we give a round of applause to our MC, please? If I don't get that round of applause I'm looking for, we won't stop. A big round of applause to the MC who has performed above and beyond to ensure that this program is fun to be. For those of you that do not know, my name is Giwa Oluwaseye Yusuf. I am royally recognized by the Awujale of Ijebuland, Oba Dr. Sikiru Adetona. Giwa is a title bestowed on individuals in Ijebuland. It's a very rare privilege. Here today, we have in the whole of Canada, Manitoba houses two prominent royally recognized Giwas in Ijebuland. I will singularly want everybody, because to see Giwas, you need to pay. But the Ijebu Descendant Association, they have kind of made us to be people that you will all see every now and then. But it's an honor for us to also be within you. I want you to please, a round of applause to Giwa Olawale Badmos here today. He's also in our midst. That's him there. He is also royally recognized. And we look forward to being able, for those of you that want the title of Otumbas in Ijebuland, it's not easy. We as Giwas can always put forward your names. However, you need to do things back home. We cannot just sit in Canada and expect people back home to know us. People back in Nigeria are also doing extremely well. They don't have two heads. For Ijebu people here, even if you don't want in Ijebu land, if you want in places like Oru, Ijebu Igbo, Ago-Iwoye, we have those influence to be able to put your name forward and say, this person is doing well. We think they deserve those titles. So without taking much of your time, I'll first start by saying, who are the Ijebu people? And I'm going to be asking one very question that is not on the list of questions. And anybody that gets it, 100 USD price is available here. I won't be giving it to the babas in the house, to the young folks who have been in Canada in the last 3-4 years. I expect that you know that. This question I'm going to ask. Where did the Ijebu people originally originate from? Anybody? 100? Oh, Princess Oyedo, you know. Yeah, we won't allow that. If you know it, please step forward. I'm expecting two answers. If you know it, step forward, please. Eti Dagbajuma. If you don't get it, you are going to give me the 100 USD. I won't take Canadian dollars. Yeah. Okay.
Wadan. The
Thank you very much. You didn't get it? One out of the answers. Okay, ma'am.
They originated from Ile-Ife. You are the MC. Your daddy has told you the answer. Your daddy lived in Ijebu.
Wadai in Egypt.
Egypt, no. Okay, I'm going to tell you. We originated from Sudan. The Ijebu people originated from Sudan. And we proceeded to Ile-Ife. So there's every tendency that some people would think that the Ijebu people originally are from Ile-Ife. We are actually not from Ile-Ife. The first speaker got it, it was Wadai, but from Sudan. However, we'll be sharing a slide on the WhatsApp group for the Ijebu Descendants Association, written by, yeah, that's the slide, the Ijebu of Africa. That tells you our history. That was put together by the Badimo of Ijebu land, Chief Dr. Fasi Yusuf, who happens to be my uncle. We have that there, alongside Professor, can I have the third page of that slide? Yeah, that's the page. So we're going to share that write-up on the ESCO for our Ijebu Day 2025. A lot of questions will be coupled out of that. So please read so that you can be well informed about your roots. Very, very important, because in the not too distant future, we'll all be Canadians, but we don't want to forget that Ijebu roots. Mr. President, with your permission, we want to proceed to the best dressed couple here today. Thank you very much. I present to you the kids for the 2024 edition of the Ijebu Descendants Association Best Dress. Thank you very much. You can go back to your seats. And the last set of awards.
My name is Arthur and I'm 11 years old. I go to St. Emil's School and I like playing soccer.
Thank you very much. The next set of audios you'll be hearing was the entry submitted by the young man.
Ẹ̀wẹ́ sọ̀rọ̀ ẹ̀sẹ̀ ṣe. Orúkọ mi ni Adéọlá Olúwa Mákànjúọlá. Ọmọ ọdún 11 ni mí. Oúnjẹ tí mo fẹ́ràn jù ni iṣu àti ẹyin. Mo ní àbúrò obìnrin ọmọ ọdún 6. Bàbá mi wá láti ìlú Ṣàgámù. Màmá mi wá láti ìlú Ìjẹ̀bú-Òde ní ìpínlẹ̀ Ògùn. Orúkọ ilé ìwé mi ní St. Emil Catholic School. Mo fẹ́ràn láti.
Where's the young lady, please? Please step forward. Can our parents also come forward, please? Is your mom and dad here? Please, a round of applause for them. It's not easy to have children who still speak Yoruba fluently. So that takes us to the next line of conversations. Let's try and register our kids To Yoruba classes so that we don't lose this mother tongue. Mr. President, please do the honors on behalf of the association. We have little gifts for her.
Ìyá mi àti bàbá.
So, can you tell her?
My name is Moriah. I'm 11 years old. I have a sibling. Her name is Morire. I go to Beardmore, well, I used to go to Beardmore School. I am now going to Acadia in the coming school year. I'm 11 as well, going to be 12, and I was born September 16th. Ìyá mi láti ìlú Ìjẹ̀bú. Orúkọ mi ni Moráyọ̀ ọmọ Ajíbọ́lá. Ọmọ ọdún 11 dẹ̀ ni mí. Mo wá láti Ìlaró. Bàbá mi wá láti Ìlaró náà, ṣùgbọ́n màmá mi wá láti Àgọ́ Ìwòye nínú ìpínlẹ̀ Ògùn. Mo fẹ́ràn láti máa kọrin, mo dẹ̀ fẹ́ràn láti máa kàwé díẹ̀. Mo fẹ́ràn láti máa jẹun. Oúnjẹ tí mo fẹ́ràn jù ni àmàlà àti gbẹ̀gìrì. Mo lábúrò kan, àbúrò mi obìnrin dẹ̀ ni.
Jose!
Àbúrò mi ọmọ ọdún 4 ni. Orúkọ àbúrò mi ni Moríre. Ire o.
A round of applause for her, please. I know some adults can't even do half of what she has done, but we encourage you to put in more efforts. The president will have a few speech and will present your prize. Thank you.
Thank you very much, distinguished families. These competitions were thrown out on our platform. And I think it was about 6 weeks ago or thereabouts by the social secretary, Sister Tony Olange, for children to come out and introduce themselves, speak either in English or in Yoruba or even in Ijebu, if they can speak like that. So we are very grateful to these wonderful families for training your children and teaching them the essence of speaking in Yoruba. May the Lord bless you. A lot of people enter into the sea, into the river, and they turn to fish. But you are not a fish. You are still remembering the roots of where you are from. So on behalf of IDAM, I present this small token unto Adu Olaoluwa.
Congratulations once again. And I tell you today, our membership strength far exceeds other social, cultural groups in Nigeria here today. Very fact or verify it anywhere. We are less than a year and our membership strength already is growing and keeps growing. And we couldn't have done all that without the set of people who came to Manitoba before us that said, oh, we support the Yoruba Association, we support the Egba, we support the Ibadan people. Why can't you Ijebu people come together and do something? So it's my singular honor to welcome up here for a certificate of recognition to the first person who gave this association money that ẹ̀yin ọmọ mi o, ẹ gba owó báyìí, ẹ lọ fi bẹ̀rẹ̀, a máa tì yín lẹ́yìn. Please, I will crave your indulgence, everybody, a standing ovation, please, for Pa Elder Opanubi. Everybody, please rise up for Baba, please. Please rise up for Baba. Pa Opanubi, please step forward.
Yes, I'll call you.
Call on Mrs. Vera Kayode from Nano to come and present Baba.
Please, we can sit. Please, we can sit. I will read Baba's citation quickly. The citation of Elder Opanubi. Elder Opanubi is a well-respected noble Nigerian who has made tremendous contributions to the welfare and growth of Yoruba community in Winnipeg. He graduated with a Bachelor's of Science in Medical Laboratory from the University of Western Ontario in 1971. After working a few years, he moved back to Lagos, Nigeria with his family in 1975 to resume his career with the Lagos State government as a forensic medical officer. Elder Opanubi returned to Winnipeg after 15 years of dedicated service to Nigeria with his family, working in rural hospitals within the Fringloin and the Medusa, then transitioned to the Winnipeg Health Sciences Center before retiring in 2007. In his determination to foster unity and understanding among the growing populace of the Yorubas in Winnipeg, after many consultations with stakeholders and support of his friends and wife, Wenda, a template of a new Yoruba organization was formed. This culminated into the forming of the Egbe Omo Yoruba, the Ijebu Descendant Cultural Association of Manitoba, incorporated in 2012. Elder Opanubi became the first president of the organization from 2011 up until 2016. Elder Opanubi is today being recognized with a Certificate of Award of Excellence for his passion for community service and philanthropy. Thank you very much. A round of applause for Baba, please. Congratulations, sir. Elder, who has also distinguished himself, who has supported this association from the beginning up until today, and he continues to support and support and support. Without you, Baba, the Ijebu Descendants Association of Manitoba would not have seen the light of day. Thank you. Presenting this award to Baba today is Mrs. Titi Tijani.
Telling me by the way, èmi ọmọ Ìjẹ̀bú, Ìjẹ̀bú ọmọ alárẹ̀, ayé wo la ò jẹ́ rí? Tell them, tell them.
I will read Baba's citation quickly because time is of the essence. Chief Jim Ogunoiki came from Nigeria in 1972, got a degree from the University of Winnipeg, and worked for the Canada Post for nearly 30 years. During that time, he was part of the Afro-Caribbean Association of Manitoba and was working to establish the Yoruba Language School at Kelvin High School, later becoming its director. The school met every Saturday in hope of connecting more children with their culture and language. Globally, more than 46 million people speak the Yoruba language and is still growing. Through his community work, Jim witnessed a lot of racial imbalance within the workforce. He saw newcomers with 2 or 3 degrees struggling to find employment that led him to start the ACAM Job Fair in 1999. In the early days, Jim knocked on a lot of doors to recruit employers and job seekers. He recalls meeting with the chief of police, the military, and various levels of government departments, getting all on board to participate. At that time, the Winnipeg Police Service had only 3 black people as officers. He said nothing that one of them was Devin Collins, who eventually became chief of police. In 2004, Jim used his experience with the annual job fair to help the Nigerian Association of Manitoba establish the Black Entrepreneurial Day. Chief Jim is today being recognized with a Certificate of Award of Excellence For his participation in connecting new immigrants in Winnipeg to job opportunities. Thank you very much. A round of applause for Chief Jimmy Ogunoiki, please.
Telling me by the way, èmi ọmọ Ìjẹ̀bú, Ìjẹ̀bú ọmọ alárẹ̀, ayé wo la ọ̀jẹ̀ rí? Tell them, let them know, say wọ́n lè bá. Then they see us, they dey emulate. They won't begin, they imitate. Maybe someday they go graduate.
Thank you very much. Thank you very much. While we know that we are all looking for the dance, dance, dance part of this program, we will be getting there shortly. That's why we're making it so fast. And in our parlance, they say, Eégún ńlá ló ń gbẹ̀yìn ìkàlẹ̀. I hereby call on Chief Mrs. Fashino, an incoming chief in Ijebu land. Thank you. Mrs. Bernice Fashino. Is she here?
Ìjẹ̀bú ọmọ alárẹ̀, kékeré Ìjẹ̀bú o.
Màmá nìyẹn. Mrs. Fashino. Mrs. Fashino single-handedly made sure we had the Ikokore and Ojojo at this event today. She made sure we had that on our menu. Mrs. Bernice Fashino, an Ijebu illustrious daughter in Winnipeg, Manitoba. She also made sure we had a biripo and ojojo. For those of you that do not know, those are the local made Ijebu delicacies. If you want to enjoy a biripo or jojo, please make sure you get married or intend to date an Ijebu person. You can also have your ikokore with cold eba made a night before. That's second to none. Thank you. Thank you very much. We will be calling Elder Shoyoye to please present this award on behalf of the association to Mrs. Fashino. In as much as protocol must be observed, my president just whispered to me now, and we are Ijebu people, and we are Ijebu people for a reason. If you remember when I got on the podium just now, I introduced myself because when we go out, our titles speaks for us. We are distinguished, highly respected people back home. And I erroneously introduced a notable figure from Egba land. It is not easy to be a high chief in Abeokuta, for those of you that know. On behalf of the association, I am very, very sorry, sir. Ìdọ̀bálẹ̀ mo wà, sir. Ẹ má bínú, sir. The Akogun of Egba land is also here with us today. The Akogun of Egba land is a title bestowed on people from Abeokuta. The Egba people believe and they keep saying, Egba lọkọ Ìjẹ̀bú. We also have a saying that Ìjẹ̀bú lọkọ Ẹ̀gbá. And it is very common to see that we intermarry. The Ijebus and the Egbas have lived together for time immemorial, and we still continue to live together in harmony and for the good and the greater people of Nigeria. On behalf of the association, again, Akogun, we're very sorry for that. Miss, I will just read the citation of this. Mrs. Beatrice Fashino and her family relocated to Canada from Nigeria in 2013. She was a registered nurse, midwife, and operating theater nurse. In trying to pursue her career in nursing in Canada, She applied to the nursing school in Manitoba, but it took 5 years for the school to contact her back. Her husband, Engineer Fashino, who resigned voluntarily from his position as the procurement manager at Chevron at that time, could not be employed because he was told in most interviews he attended had been overqualified. The couple, meanwhile, decided to venture into business, the most viable option for survival. The terrain was difficult to start and no one to mentor them. They eventually got a space in May 2015, and for 8 months, there was no goods to sell in the shop while paying for the rent. Her husband and daughters were the one looking after the shop. Miraculously, a God-sent indigene of the land later introduced them to where to get goods to sell. After going through all this, things started falling in place thereafter. Exactly 2 years after, in May 2011, the Pembina branch was born. Miss Beatrice Fashino is today recognized with a certificate of excellence for community service, patriotism, and bringing the Lisabi and Itaosu market to Nigerians living here in Winnipeg, Manitoba. Congratulations, ma'am. Thank you. Bola Olanrewaju, please step out. Abimbola Olanrewaju, Joke Falolu, Falola, Temitope Otubushi, Buki Shonubi, Isiaka Balogun, Dolamu Ayo Michael, Temitope Otubushi, congratulations. We appreciate you for your support now and always. Thank you. Falola, please, DJ Sax, you can get your guys up. We can dance, dance, dance after this time out. Buki Shonubi, Abimbola Olanrewaju, congratulations. Thank you for all you do. We appreciate you. Support of Winnipeg. Royal Wale Sax, get your boys ready. Buki Shonubi, congratulations. Joke Falolu, Falola, Isiaka Balogun, Ajibola Makanjuola, Olúwatósìn Arúgbó, Olúwọlé Ọ̀ṣínẹ́yẹ, Alhaji Ọlátẹ́jú Ògúnfowórà, Olúṣọlá Òtúbù, Olúṣọlá Òtúbù, Idris Ògúnbádéjọ, congratulations. Idris Ògúnbádéjọ, Isiaka Balogun, or Ahmed Balogun, if he's not here present. Buki Shonubi, step forward for Dolamu, please. Olúwatósìn Arúgbó, Ṣọlá Òtúbù, Ṣọlá Òtúbù, you can take for him if he's not here. If he's not here, you can take for him so we get this program running. Irú ijó lọ́jọ́ Wàsíù Àyìndé o. Ṣọlá Òtúbù. Bèbí mi kí ló dé náà?
Lóní lóní lóní. Money on my mind, money, money.
Ladies and gentlemen, we're presenting to you the first inaugural Ijebu Day. The band we have here today, who's going to wow us next year, loud and better. But 2024, we're going to party with him now. Please dip your hand the Ijebu style. There's, for those socialites amongst us, we know the Ijebu way. We don't want to allow royal sax. We don't want him to go home empty-handed. We will perform above and beyond. Thank you. Over to you.
Torí pé kékeré Ìjẹ̀bú. Lóbi lísẹ̀, lóbi yàrá, lóbi lísẹ̀, lóbi lísẹ̀. Bẹ́ẹ̀ bá yọ lẹ́yà òkúrúkú máa yọ wọn ṣe. Mo ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ nínú tó ré kọjá. Ẹni ọlọ́run tó lè yọ yọnu sí ẹni máa yọnu sí. Ẹni máa yọnu sí. Adóṣíwájú ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba òun lọ́wọ́ máa rí. Àánú làrígbà adé orí ọ̀gbìn. Àwọn ayé ló ní tẹ̀yìn ọlọ́lẹ̀ gbajúmọ̀ tí mo rí. Ẹni bá yọ́nú sí, ẹni bá yọ́nú sí. Adóṣíwájú ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba òun lọ́wọ́ máa rí. Àánú làrígbà adé orí ọ̀gbìn. Àwọn kan lọ dá ẹ. Àwọn kan lọ dá ẹ. Bẹ́ẹ̀rẹ̀ ó sanwó kí wá. Àwọn kan lọ dá ẹ. Kọ́ máa sọ̀rọ̀ bí ẹlẹ́dùnmáre. Àwọn kan lọ kí wá. Kí wá a ní mò ń tẹnu mọ́. Mò ń tẹnu mọ́. Mò ń tẹnu mọ́. Bẹ́ẹ̀rẹ̀ bèbí Òkú ńlá tó bẹ̀rẹ̀ ìṣègbáyé. Ìmọ̀lẹ̀ ńlá ló padà wá gbẹ̀yìn rẹ̀. Ẹni wọlé ti kórìíre ẹ máa yọ̀. Agbára dára sí kò ní ayé wa o. Tó pẹ́ kékeré Ìjẹ̀bú owó ni, owó ni. Agbájẹ́bú owó ni, owó ni. Kékeré Ìjẹ̀bú owó ni, owó ni. Afárígẹ́ owó ni, owó ni. Torí pé mo bá Jẹ̀bú relé ọmọ alárẹ̀. Ọmọ Ìjẹ̀bú bá fẹ́ ọmọ alárẹ̀. Ó bá ìwọ̀n bá gbẹ́. Ọmọ ẹlẹ́nìyàn tí wọ́n ọmọ alárẹ̀. Ó bá ìwọ̀n bá gbẹ́. Sọ́rí pretty, pretty baby. Baby, baby, baby. Ṣé wàá lọ dára tó yìí? Pretty, pretty baby. Baby, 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 baby. Baby, baby. Ṣé wàá lọ dára tó yìí? Sọ́rí gẹ́gẹ́ bí gàjí gẹ́gẹ́. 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 Wọlé wọlé lọ sí ilé yẹn rè. Wọlé lọ sí ilé yẹn tí wọ́n yẹ. Ayé ẹ̀yẹ lọ ní tèmi rẹ̀. Lára barista lọ́yà, barista lọ́yà lára lórí ní wípé elégédé ló fi láti mú ẹ̀rọ fi wé ẹ̀rọ. Kò tó àmì ní ìwò rárá, òun oníṣẹ̀fẹ̀. Láwùrẹ́ o, ẹ̀rẹ̀ láwù. Bẹ́ẹ̀ ni wọ́n sanwó lára, wọ́n sanwó lára. Láwù ẹ̀rẹ̀ o, ẹ̀rẹ̀ láwù. Láwù ẹ̀rẹ̀ láwù. Ṣẹ́gun ọmọ wọn lẹ́kọ̀ọ́. Ẹyọ ayé ni ẹ̀yọ. Ẹyẹ bàbá ń ta wá tó fi gómìn ṣeré. Ẹyẹ bàbá ń ta wá tó fi gómìn ṣeré. Àwọn onísanwó ní bòde òdìlé kí ládùn gbé owó ládùn. Kí ló rà aṣọ inú rẹ̀ bá lù lọ́wọ́. Bẹ́rù bá mọ lómi. Àti lọ́lá mi sọ fún ààrẹ. Láti láti sọ fún ààrẹ. Ọlọ́run ga jùlọ. Ọba lòdì lè ṣe ìwà ló lè mú lọ́kàn balẹ̀. Pèpè ilé ló ń lọ. Àwọn sára nílẹ̀ yìí ó. Àwọn sára nílẹ̀ yìí ó. Ó bá wọn sì fọ̀rọ̀ yìí lọ. Bẹ́ẹ̀ rábẹ́ rí. Àwọn sára nílẹ̀ yìí ó. Àgbàdẹ̀kùn kedere fẹ́ wò. Gbàgbàdẹ̀kùn kedere fẹ́ wò. Gbàgbàdẹ̀kùn kedere fẹ́ wò. Gbàgbàdẹ̀kùn Aláìmọ̀